Oṣù àjẹ́ kankan ló pò gbogbo. Tí n bá ní kí n sọ̀rọ̀, wọn lógun lé ló ràn tìta lọ́wọ́. Nínú ọdún yìí mo sì rí wọn lẹ́ńpáyà ní nǹkan tí àyè ṣe pé ẹ̀gbọ́n mi. Màá ká pásọ wa gbàdúrà sí ẹ̀rọ ayé ní ga kan ni. Mo ní ẹ̀mọ ọmọ ẹwẹ́ tó ti rì mọ́lẹ̀ ńbẹ̀, mo wá ń dárúkọ àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó ti fìyà wọn lẹ̀ tó ti lọ. Màá tọmọ kéékèèké tó ti kú rèwerèwe. Àtàkọ́ bíi tèmi náà, gbogbo ọmọ tí ìyá mi bí sẹ́wọ̀n bẹ́ẹ̀ ló. Ẹ̀gbọ́n ẹ̀kún obìnrin kan tájọ wà níjókòó, ọmọ sí 2 years, òun náà fi yé ẹni òun lọ. Ikú ọ̀dọ́ ó pọ̀ nídìílé bàbá ẹ̀. Mo ní màá ká pásọ̀ mi wá láti Christ Apostolic Àgbà látura. Wọ́n wá ṣe prayer sílé bàbá ẹ̀. Mo ní ọmọ yẹn ọmọ kékeré lọ́rìn mọ́ mbẹ̀ mọ́lẹ̀ mbẹ̀ ìṣètò àwọn ọ̀dọ́ 60 ìkókó tọ́mọ agbolé bàbá ẹ̀ ní akíní kúrìgà kan yẹn ó mọ iye ẹ̀. Wọ́n dẹ̀ ní kò burú. Mo ní òye lé bàbá ẹ̀, mo fẹ́ kó o jẹ́ o. Mo ní tí n bá dọ́ṣòdì, màá ráwọn àbúrò mi má bá mi pe Olúgbénlé wàá gbélé bàbá ẹ̀ o. Akọ́ ọ̀nà kò gbọ́dọ̀ parun o. Ládẹjọ́ sọ ládẹjọ́ dáadáa para. Mo ní àmọ́ lé bàbá ẹ̀ yẹn, akíníkúrìgà kan yẹn, something is there. Torí àwọn kéékèèké tó ń rìn mọ́lẹ̀ ń bẹ̀ àtàwọn tó ń fìyà mọ́lẹ̀ ká kú. Mo tún wá dárúkọ bọ̀dà mo ní gbọ́pọ̀ àbọ̀ ọlọ́pàá kú. Mo lọ́mọ ẹ̀ mẹ́rin ló kú lójú ẹ̀. Mo lọ́mọ mẹ́rin, mo ní mẹ́rin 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 bẹ́ẹ̀. Àti sájọ kọ́lé sí arọ́rọ̀ mi aládé ìjókòó bí ẹ̀ náà fọṣọ lẹ́tọ̀ lọ nìyẹn. Mo ní ogun kọ́ mọ́ máa fi ẹ̀ máa kú kó dúró fún nílé bàbá ẹ̀. Mo ní màá kọ́ pásítọ̀ wà àtàtì bá tún wọ̀ nínú àrùn wá gbà sí ìdílé sílé bàbá nílé bàbá ẹ̀ láti kú gàkọ́ ẹ̀ kó kú kú àkúfà kó dókun tí mọ̀ pé ọ̀rọ̀ kẹyìn nìyẹn.
Ẹ ní ṣókí ìyàwó ìta ń gbìyànjú àti sọ ni pé ikú tí Táíwò Hassan Ògògó kú kì í ṣe kú Ọlọ́run.
Kì í ṣe pé ọ̀dọ̀ àkúfà máa ń wà nínú ìdílé. Èèyàn ti fà mí jáde ní sọlọ̀ rí, ọmọ kò gbèrègbè torí gbogbo kó àkúfà kí n fi bú mo tí kò rí ẹni kì í ṣe mo ṣe sínú ọwọ́ kápùn tí kò rí bá ríran sí ẹ pé àkúfà yẹn tó bá ní kó ṣe ṣe á ṣẹlẹ̀, àmọ́ kò ní tó ó ṣe kó tó.
Ìyá wa.
Ṣé ogun ìdílé wà? Ẹ̀gún ìdílé dẹ̀ wà. Ẹ lọ wọ ẹgbẹ́ ní kò sọ kọ́ lọ fíìmù ẹ̀gbọ́n àìmọ̀.
Ìyá wa.
Ẹ lọ wọ fíìmù ẹ̀gbọ́n àìmọ̀.
A gbọ́ wípé nínú ọmọ tí ìyá wọn bí, àwọn 13 ni wọ́n.
Bẹ́ẹ̀ ni, ọmọ tí ìyá tèmi sílẹ̀ bàbá gbogbo ọlọ́kú tí mo gbá yín máa wò mí. Àkọ́bí tèmi náà tí mo gbé dúró bẹ̀ tí màá gbọ́ pé ogun náà do níbẹ̀, ibẹ̀ náà bá mi rìn mọ́. Tí bá ní kí n sọ̀rọ̀, ilẹ̀ àmọ́ ilẹ̀ aṣú, ikú ẹ̀jẹ̀ bànújẹ́ fún mi. Ilé bàbá ẹ̀ nígà kan yẹn, èmi sì máa pásọ̀ wa wá látàgbà láti wá bá mi ṣe prayer síbẹ̀. Àkúfà ó pọ̀ mbẹ̀ ẹbẹ́ tí ẹlẹ́gbọ́n àwọn ìtẹ́ ẹ̀gbọ́n kan láwọn ọmọ ẹ̀gbẹ́ lọ́mọ àbúrò. Tí n bá ní kí n sọ̀rọ̀, ilẹ̀ àmọ́.
Ẹ ṣé pọ̀.
Alhaji Hassan, eléyìí náà ti fi hàn wá irú ẹ̀dá tí wọ́n jẹ́ nínú ayé, torí kò sí bí èèyàn ṣe lè mọ̀ mú mọ̀ fi ibẹ̀ tó. Lẹ́yìn ikú ọmọ ènìyàn, àṣírí ẹ̀ máa ń tú ni. Ọjọ́ tàṣírí ẹ̀dá máa ń tú láyé òní ìgbà tó bá kú. Èyí tí Olúwa bá lékè ọlá ṣe yìí fún wọn yìí, lódodo ó dùn wá gẹ́gẹ́ bí ìjọmọnìyàn, ṣùgbọ́n a bá wọn dúpẹ́ fọ́lọ́run fún ákíbà wọn. Ṣé ákíbà yìí náà ni oní nọ́mbà 1 fẹ́rú? Bọ́lọ́run bá ní kí ẹrú kó tán sórí iṣẹ́ rẹ̀ tọ́lọ́run ní kó dáa lẹ́yìn ikú rẹ̀, bọ́lọ́run bá ṣe ṣe wọ́n yìí, torí ipá nàbí wọn Muhammad sallallahu alayhi wa sallam ọlẹ́yin mú mi ní ẹ fi ara yín balẹ̀. Bí ẹnìkan bá tán láàrin yín tó wá jẹ́ pé ọjọ́ tí wọ́n fẹ́ gbé inú kábàrí, wọ́n wá rí i pé èèyàn tó ń bẹ́ ń bẹ̀ ó ṣe déédéé 40, irú ẹni bẹ́ẹ̀ iyèméjì ò sí bẹ́ẹ̀ ni àlùjánnà ni. Ẹ wá wo iye ogójì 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 tí ń bẹ níbi kábàrí Alhaji Hassan. Ẹ wo dáadáa tọ́lọ́run kádàrá kí wọ́n ṣe, tọ́lọ́run bá fi ní kan tán sílẹ̀. Ọlọ́run kó wọlé abẹ́ kó jọ kó bá wa gbà wọ́n lẹ́rú. Ọlọ́run bá ṣe wọ́n lẹ́rú oníkẹ́. Ọlọ́run mọ́ bẹ́yìn wọn jẹ́. Iwájú tán dojúkọ yẹn bá wa sí láàyè kẹ́ fún wọn. Ọlọ́run bá wa dà wọ́n pọ̀ mọ́ àwọn ẹni rere. Ọlọ́run Nábì wa Muhammad, ẹ̀yin Ọlọ́run á má jẹ́ ó bàjẹ́ láéláé. Mọ́ ṣekú náà ní ọ̀wọ̀wọ́. Ọlọ́run dákun jẹ́ apẹ́, Ọlọ́run jẹ́ àgùn lẹ́mìí, Ọlọ́run bá gbà wọ́n lẹ́rú.